Everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos. And don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Mi ì lè rí kọ́ wọn ń bọ̀. Hello, big sis, mo wà live ni, mo ṣe wà live. Kí ni lóòótọ́? Ẹ bá mi send ẹ̀ sí bíbá kí n wò. Ẹ send ẹ̀ síbí kí n wò. Ẹ jẹ́ wò, ẹ jẹ́ wò. Ẹ send ẹ̀ sí bíbá. Orí another phone ló wọlé sí. Ẹ àwọn méjèèjì yẹn mo fi ń ṣe live, eléyìí ni mi fi ń ṣe live, eléyìí mo fi ń play video. Ẹ send ẹ̀ sí mi síbí. Eléyìí tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá kọ̀ tí ẹ jẹ́ kí n ṣe àìsí yín. Ẹ jẹ́ n ṣe àì máa kọ̀ tí ń sìn. Ah! Ah! Ewé! Hello, big sis, ẹ jù síbí. Ah! Wọ́n ti jù síbí o. Ah! Ẹ jù síbí. So tòótọ́ ni gẹ́ yẹn ṣe threesome. Tòótọ́ ló ṣe threesome. Eh? Ta ló ní fùrọ̀ dúdú yìí? Mi tí rojú ẹ̀. Ah! Ẹnjíníà! Ah! Sisi Alágbo ló ń record yìí. Ta lélẹ́yìí? Who is this girl? Ẹ̀rọ mi kò sí fídíò kankan ni o. Ewé nóbì ṣọ́ṣọ́ṣọ́. Ẹnjíníà ṣe wá kórun sí fún rọ̀bà ìwọ̀n bá yín ṣèfù ni. Sisi Alágbo fọwọ́ kan orí ẹnjíníà pé jọ́ well done. Báwo lọyàn ẹ ṣe wá dàbí ọyàn ìyá tó ti darúgbó báyìí? Ah, Sisi Alágbo pẹ̀lú mékọ̀pù lójú. Ah, ṣépù ọyàn ẹ ò dáa o. Ọyàn òkété gan better ọyàn ẹ. It's not AI. It's not AI. Ewé! Àwọn ọlọ́mọ márùn-ún gan a gbọ́dọ̀ nínú ọyàn yìí. Kí ló dé? No be ṣọ́ṣọ́ṣọ́. Ṣé wọ́n ti yẹ ń gbé báíbù rèé?
I'm deleting it. Nobody should send me message o. No, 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 it's not AI. You should know that Zimama is intelligent. Kẹ́ni kankan má write mi, I no dey send o, mi ò distribute o, má delete ẹ̀ báyìí. Ah! Sisi Alágbo, godmother ò parọ́ o. Ó ń fọwọ́ ra lórí pé well done. Ewé. I'm deleting it right moment. Let me delete it now. Mo ti wò ẹ́ jẹ́ delete ẹ, má kó bá mi. Èmi kọ́ ni màá bá yín distribute ẹ̀. Deleted. Ẹ̀hẹ́n, mo ti delete ẹ̀. Ah! Ah! Sisi Alágbo. Ọwọ́ wa ló kú sí èyí tẹ́ ẹ pàápàá tẹ́ ò lè jẹun jẹun. Ọwọ́ wa ló kú sí gìrìgìrì gbẹ̀sẹ̀. Alẹ́ yóò lè súnmọ́ òkété kó bá kàgbákò. Ah! Wọ́n ní don't disturb yourself. Èmi tẹ̀ ti delete ẹ̀. Wọ́n ní ẹ lọ wò lórí Telegram mi mọ̀ ń pa ẹ o. Ah! This video, if it's AI, I will tell you. Kì í ṣe AI. Guys, believe me. Believe Zimama. Tèmítọ́pẹ́, no, go away. You know Zimama is intelligent than that. Ẹ fi yẹn lẹ̀. If I see AI video, máa sọ fún yín. Tí n bá rí AI video, máa sọ fún yín. AI video báwo? Ẹnjìníà Alágbo, gbogbo ìdí ẹ̀ kún fún un ni. Kí ló dé kò bẹ́ẹ̀ ṣèfù ni? Gẹ́ẹ̀ tó ń dóhun yẹn gan ní yeast infection. Gẹ́ẹ̀ tó ń bá sùn yẹn, ó ní yeast infection because bó ṣe ń dó òbò ẹ̀, kí ni white kan báyìí ń jáde ní òbò ẹ̀, ó lẹ̀ mọ́ ẹnjìníà Alágbo lóko. Ṣé oko tí gbogbo wọn fẹ́ kú sí rè? Fùrọ̀ yẹn dúdú, ẹpọ̀n yẹn dàbí ẹpọ̀n àgbògán lẹ́pọ̀n ju ẹnjìníà Alágbo lọ. Pété ìṣerúkọ bẹ́ẹ̀, èmi rò bí kò sí fídíò ni. Sisi Alágbo yẹn tún make up ọyàn. Ah, Sisi Alágbo ọmọ òfò mẹ́rin ló bí ọlọ́ èmi ọlọ́mọ márùn-ún mo stand. Ṣé rí ọyàn ní gift ni o. Don't announce Hakeem Befuro page. Mama BK, I will don't let me block you. Why will we announcing olórí burúkú page on my page? Ṣé fẹ́ káwọn èèyàn kúrò lórí kíní mi ni? Mi like ẹ o. Ah! Because òkété tó bá máa wádìí lọ, òkété ló máa release video yẹn. Sisi Alágbo oníṣọ̀ṣọ̀ṣọ̀, and no be ṣọ̀ṣọ̀ṣọ̀, you are the ṣọ̀ṣọ̀ṣọ̀ of yourself. You are the ṣọ̀ṣọ̀ṣọ̀ because you believe you have blogger, àbí? O ní àwọn òkété and co. Ó wá sáré sọ́ta pé Ṣèyí Vibe, Ṣèyí Vibe, wọ́n ti bẹ́ẹ̀ jù síta. Ṣé Ṣèyí Vibe àárí eléyìí sí àgbẹ̀ ẹ á ní kó wá jó fóun? Pàpà súpé súpé pàpà súpé pàpà súpé súpé. Sisi Alágbo, Sisi Alágbo jẹ̀dí, ọwọ́ wa ló bọ́ sí o. Ah! Ah! Mo ṣà ń sọ, big sis mi pè mí láti ẹ̀kan, ó ṣà ń ká wọn lára. Ah! Mo ti delete ẹ, ẹ má write mi o. Ẹjọ́ ojú yóò ní bàjẹ́ o. Nobody should write me, I don't have it o. Ẹjọ́ ẹ má write mi o. Ah! Ṣé bọyàn gẹ̀ yẹn ò dá o? Ah, Ọlọ́run ṣètò fún mi ní ọyàn ọyàn àràgbárí no wonder tọkọ mi takú tì mí. Ẹ lè rí mi kẹ́ni mo ti bímọ márùn. Ọyàn yẹn ṣàn o, àfi bí ọyàn girama mi. Ṣé yẹn ló wá ń yèdí ló ń yẹ̀dí? Ẹ́ ló tún bọ̀tà ló ní tírí sọ́mọ àgbójẹ̀dì. Kí ló rò débẹ̀ nù? Ó máa fọwọ́ rà. No, ọyàn is natural gift o. Kì í ṣe bàì téèyàn bá bímọ o. Ọyàn yẹn ti bàjẹ́. Àfi bí ọyàn grandma mi. Mo ti delete ẹ o, èmi ò ní lọ́wọ́ o, ṣùgbọ́n Sisi Alágbo, no, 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 no.
Kéèpà tí ìwòwò ẹ wá bọ̀tà sí ẹnjìníà alágbo sì máa fẹ́ ẹ báyìí. Ẹnjìníà alágbo, ẹ̀yin tó kórun sí fùrọ̀. Ah no, breast yẹn fọ́ gidi. No, ṣe mọ̀, breast yẹn fọ́, kò tún ní ọ̀rá. Sorry o, Sisi Alágbo, may God console you. Eléyìí tó bọ̀tà yìí. No, I'm not share. I have deleted it. Why should I share nonsense and ingredients? Ọlọ́run má jẹ́. Èmi ò ń share nakedness obìnrin bíi tèmi o. Sisi Alágbo, please enter house. Enter house. Mo ti delete ẹ. Wọ́n ló wà lórí Telegram, ẹ lọ wò ń bẹ̀, mi ò mọbi tó wà o. Ṣẹ́rí bọ́ ṣe jù sí mi tí mo rí. Ṣẹ́rí ẹ rí pé mo tún lẹ́nu. Ṣé mọ̀ pé torí pé nǹkan tó kọ́ bá Sisi Alágbo yìí kò tí mọ̀. Ogun ẹnu ni àgógó ẹnu, ogun ẹnu. Bóyá Ọlọ́run ló mẹ́ni tó fẹ́ pẹ́pẹ́pẹ́. Ṣe yí vibe, ṣe yí vibe, ṣe yí vibe arélé yìí, ṣe yí vibe arélé yìí. Ó tún make up àná, ó fọwọ́ ra orí, ó ń fi ọwọ́ ra orí ẹnjìníà Alágbo. Fídíò ni ò kì í ṣe fọ́tò, kì í ṣe AI o. Dímọ̀ ẹnìkan ti lọ jù sí mi inú inbox. Ẹ jẹ́ ẹ̀yà dìdí ìtẹ̀mí kọ́ lẹ máa kó bá. Hey! Pàpà súpé súpé pàpà súpé. Sisi Alágbo ló record, kì í ṣe pé wọ́n Sisi Alágbo. Tẹ́ bá lọ wo fídíò yẹn, mo ti delete ẹ̀. Sí àníkà má jù sí mi, wọ́n tún jù sí mi, jẹ́ ń tú wò. Fùrọ̀ ẹnjìnì Alágbo ló kọ́kọ́ ṣò. Ẹnjìnì Alágbo, fùrọ̀ ẹ̀ ló kọ́kọ́ ṣò. Fùrọ̀ ẹ̀ dẹ̀ wà dry, ó dry, kò grease ẹ̀, kò fi oil sí. Like ẹ̀wọ̀n kéèyàn ní dry fùrọ̀, irun dẹ̀ wà bẹ̀, ẹkùn ẹ̀ dẹ̀ kéré. Ìyá Ikimọ property tẹ́ ẹ̀ kú lérè. No, I'm not sending to anybody. Èmi kọ́ lè máa bá tiẹ̀ jẹ́ jọ torí Ọlọ́run ṣí mi lẹ̀. Wọ́n delete lọ́wọ́ ṣe ẹtún send mi sí mi. Kí ni mo ṣe? Kí lè ṣe mí? Ta ni mo ṣe o? Tẹ́fì send fùrọ̀ tó dry sí mi, kí lè ṣe mí? Ṣe mo yẹ Sísá Láyọ̀? Ẹ gbà mí, ẹ tí ì sẹ́nà láàyè o. Èmi náà ti ṣe ṣó ẹ̀gbọ́n tí mo sọ pé irọ́ ni sẹ́ẹ̀ kò sí fùrọ̀. Kí lè ṣe mí? Ta Sisi Alágbo ló kó bá rẹ̀, ó lọ́bọ̀tọ̀ ní àgbo tí ní sọmù ọlọ́ṣẹ́ báyìí jù àsìta gbogbo. Fùrọ̀ yẹn dry. Ṣé ẹnjìnìà Alágbo kò ń lo glowing oil sí fùrọ̀ ni? Fùrọ̀ yẹn, ibi ẹpọ̀n yẹn, tẹ́ bá wo ibi pàpàpà tẹ̀ ẹpọ̀n yẹn, ó dry. Eh? Ẹnjìnìà Alágbo, ẹnjìnìà Pàpà Súpé, ìyá Ikímọ́. Àní bí ẹnjìnìà Pàpà Súpé ṣe ń ṣe súpé súpé. I have deleted ebi ní ìmọ̀ àlọ́ ló mẹ́tọ́ tó sẹ̀ jẹ̀ sí. Mo ti delete, ó ṣàfẹ́ kó bá mi. Bí ẹnjìnìà Alágbo ṣe ń dijú báyìí, ó dijú ṣe Pàpà Súpé súpé Pàpà Súpé allegedly. Ó dijú. Sisi Alágbo ló fọwọ́ ra lórí pé ó ṣe ọkọ mi. Ẹnjìnìà Alágbo ó ṣe Pàpà Súpé fún ọmọbìnrin yẹn. Sisi Alágbo wá fọwọ́ ra lórí. Gẹ́ yẹn ní yeast infection. Ẹnjìnìà Alágbo, ẹ lọ ṣe yeast infection medicine o, because tẹ́ bá wo fùrọ̀ gẹ́ yẹn, ó ń yọ yeast, ó ń yọ yeast. Ẹni yeast infection. Sisi Alágbo, kí ló jẹ́ yóò tó record ẹ? Ó tún pójú ẹ̀ síbẹ̀. Ṣe èdìdì yìí ni èèyàn lè tẹ̀lé òkété. Ẹ wo Sisi Alágbo, ó lẹ frontal. Fídíò ìmọ̀ṣọ́ àpọ́nṣẹ́ ṣe ni ó lẹ frontal, ó lẹ eyelashes. Ah, ọyàn yìí lẹ ẹ tọkọ mi bá dé máa ní adé mi sórí ọyàn is a gift with five children and he still standing. Ah, Ọyàn is life, life is ọyàn o. Ọyàn lady kò ṣeé tẹ̀ fọ́ orí ọkọ mi ò tẹ̀ gbọ́dọ̀ lọ́yàn lè kó lóko òun fẹ́ ni. Níbo ewé alo ó tún fídíò ẹ̀. Sisi Alágbo ló fídíò, she is the one recording. Sisi Alágbo is the one recording herself. Nobody should, I will delete it. Ẹ jẹ́ má send ẹ̀ sí mi mọ́. Ojú àṣà ìríbi tàwòdì òrọ̀ràn. Allegedly, allegedly. I will delete this second one again. Sister Layo Aristobo, Papa Supe Supe, Papa Supe. Sisi Alágbo ló ń record bí ẹnjìníà Alágbo ṣe ń rún gẹ̀ yẹn. Now gẹ̀ yẹn ní yeast infection. Fùrọ̀ gẹ̀ yẹn rèé, ó ní yeast infection. Nyàmà. Mo ètò kan máa bóbìnrin sùn kó máa ní white mucus bí omi ògì. But kí ló dé tí ẹnjìníà Alágbo ní dry dry, kò moisturize ibi pàpátẹ̀ ẹ̀pọ̀n? Ẹnjìníà Alágbo, kí ló dé tí ẹ̀ moisturize? Ṣe mọ̀ tọkùnrin bá ní cream ara, ó yẹ kó ní cream ẹ̀pọ̀n, like bí ẹ̀pọ̀n yẹn sì tẹ̀mọ̀ pé fẹ́ ṣe fídíò, ó yẹ kẹ́ fi oil, grease oil àbí àdí àgbọn, kẹ́ fi moisturize ibi ẹ̀pọ̀n yẹn. Gbogbo pàpàpàtẹ̀ ẹ̀pọ̀n tó funfun yẹn, ó yẹ kó máa dán. Kí ló dé, ẹnjìníà Alágbo, ẹni dry skin ni? Ewé chai gẹ́ yẹn tí wọ́n ti kó bá gẹ́ yẹn, ta ni wọ́n gẹ́ yìí kẹta? Eh? Ewé! Hey! I never believed that such a thing will happen. Ṣẹ́rí ká ní pé èèyàn ló record Sisi Alágbo. I could honestly, honestly speaking, I could have fought for her. Tó bá jẹ́ pé èèyàn ló record ẹ̀, I will fought for her. But she recorded herself. She recorded fùrọ̀ Engineer Alágbo with dry, dry skin. Engineer Alágbo, please, you need moisturizer. And secondly, you don't have the qualification of gigolo. Tó fi ń pè yín gigolo. I'm not here to fight you guys. I'm more here to create awareness. Irú fùrọ̀ yín yẹn, next time, if you are doing video, nǹkan tẹ́ ṣe yẹn kì í ṣe nǹkan tó jú òrìrí. Everybody ló ń ṣe behind the camera. Kì í ṣe threesome o, like bẹ́ẹ̀ ṣe ń dóbò yẹn, kò sí ọkọ tí ò ń dóyàwó ẹ̀, kò dẹ̀ sí ìyàwó tí ò ń dọ́kọ ẹ̀. But fùrọ̀ yín yẹn, next time, sí ìtọ́ pé ẹ fẹ́ káwọn èèyàn rí pé ẹ wà talented gan, fùrọ̀ yín yẹn ó wà disgusting. Ẹ fi òróró àdé àgbọn, ẹ fi pa tó ti yín, ẹ fi òróró. Tẹ́ bá ní glowing cream, ẹ lọ wá òrí, ẹ fi pa ìfùrọ̀ yín so that á glow. Kì í ṣe pé ẹ máa jẹ́ ká fẹ́ rí bẹ́ ṣe ń jingijinga, gbogbo ẹ wá dry. Ẹmọ tẹtúndó tí wá ní yeast infection. Bí ẹni ẹnjìnì Alágbo ṣe ń ṣe pàpàpà, ẹpẹ wá dàbí ti àgbò, goat meat. Gbogbo ẹ̀yin tẹ́ send fídíò ìsinmi, ẹ̀ lè méèkẹ́ ẹ fún ẹ ní méèkẹ́ ẹ fún. Kó má lọ jẹ́ fídíò yìí ló bọ́ ta. Wait o, ó lè jẹ́ pé wọ́n ti ń ṣe kinní tẹ́lẹ̀, wọ́n á threat, wọ́n á fídíò yìí, but ta ló send ẹ̀ sí tó fi threaten wọn? No, because no, joke apart, let's talk now. Sisi Alagbo recorded herself by herself on her phone because she carried the camera like this. She carried it like this, recorded herself, recorded the wọ́n ti láfùrọ̀ engineer. Wọ́n ní irú kí lèyí ọmọ, irú kí lèyí ọmọ ní fowó ṣe, ọmọ ní fowó ṣe. Wọ́n mewúrẹ́ dúdú, wọ́n mú relé igbá. Ọmọ ní fowó ṣe, wọ́n gbé ẹ̀pọ̀n jọ̀bọ̀ lọ, wọ́n fi wọ́n wánú fídíò. Ọmọ ní fowó ṣe, bàbá ẹlẹ́pọ̀n kò lo ọ́ìlì sí Ọmọ ànífowó ṣe. Ẹni tí ò tí ì rí fídíò yìí kò lè mọ nǹkan tá a sọ, kò lè ṣe ní adégbọ̀rọ̀ lọ́jà ọba. Èmọ̀rẹ́ o, èmọ̀rẹ́ o. Ọlọ́run kókó wa yọ gbogbo ojú torí fídíò yìí, Ọlọ́run má jẹ́ ojú yín yọpin. Ẹnjìnì alágbó ń gèjì wẹ́ẹ̀dì fídíò náà, ẹ máa wá kiri. Èmi kọ́, èmi ti delete ẹ o, mo ti delete ẹ, wọ́n tó lọ send ẹ̀ sí. Kí mo ṣe fún yín? Ẹ dáná, kí lẹ ṣe mí? Ta ni mo ṣe o? Kí lẹ ṣe mí? Ta ni mo ṣe tàbí send ẹ̀pọ̀n gbígbẹ sí mi? Kí lẹ ṣe mí o? Ah, mọ̀mí Olúṣọlá, ẹ má jẹ́ kí n send ẹ̀. Mọ̀mí Olúṣọlá, ẹ má jẹ́ kí n send ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, kí lẹ ṣe mí o? Kí lẹ ṣe mí? Ta ni mo ṣe o? Ah, mọ̀mí Olúṣọlá, ẹ má jẹ́ kí n send ẹ̀ o. Mọ̀mí Olúṣọlá, ẹ má jẹ́ kí n send ẹ̀ o, torí ẹ̀pọ̀n yẹn ó dry, wọ́n lọ oil sí gbogbo ẹ̀ kàn ń ṣe fùkẹ́. Géèdì yẹn tún ní yeast, ó ní yeast infection. Ẹnjìnìà aláàbí ẹ̀yẹn máa dúdú. Ah, ó tún kọ̀rùn sídìí gbogbo ẹ̀ ní wọ́n rántí chef. Ah, Sisi Alágbo ló bá mú kámẹ́rà record, ó record gbogbo ẹ̀ o. Kí lẹ ṣe mí o? Ah! Hey! Eh? Dọ́nà Sisi Alágbo, why do you record? You know you're the one recording. Wọ́n ní kí n drink water, kò ní bàjẹ́ fún yín. Ah! Kí lẹ ṣe mí? Ta ni mo ṣe o? Ẹnjìnìà Alágbo onífúrọ̀ tó dúdú o. Ah! Fúrọ̀ ẹnjìnìà, fúrọ̀ yẹn dúdú gan ni. Ah! Ó dúdú gan. Wọ́n tún fi oil pa fúrọ̀. Gbogbo ẹ̀ ló dúdú jóná. Hey! Ewé! Ah! Sisi Alágbo, ó rẹ̀ pa mọ́ra aṣọ mi. But Sisi Alágbo, why tó lọ fún ẹnjìníà ò fi bẹ́ẹ̀ lẹ́pọ̀n o? Why will you record? Why? No, fún ẹnjìníà Alágbo dúdú, ó dúdú, but problem tí mo ní ni pé, fine, kì í ṣèyàn pupa, but problem tí mo ní ni pé why tí wọn ò fi oil pa ìpàpá tẹ̀ fùrọ̀ yẹn? Like, ẹ mọ̀, ẹpọ̀n rèé, ẹpọ̀n ní ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ẹpọ̀n tó mú ẹpọ̀n wá, ibẹ̀ yẹn dry. Why? Ó dẹ̀ ó mọ̀ pé ẹpọ̀n yẹn disgust. Ó bá ti fi oil pa, ká ló fi oil pa, máa dán bí ẹpọ̀n àgbò, ó kàn lọ dàbí ẹpọ̀n ewúrẹ́. Ẹnjìnìá Alágbo ń dijú dóbò ni ó ṣe jú báyìí, àfi bí ògùnfẹ̀, ó ń dùn mọ́. Hòtẹ́ẹ̀lì lọ́lọ́ lo hòtẹ́ẹ̀lì lọ́lọ́ wọn ló lé o hòtẹ́ẹ̀lì, torí hòtẹ́ẹ̀lì yẹn ó ní small, ó ní baby television níbi ara ògiri. Ẹnjìnìá Alágbo, wọ́n ní tí ìdán remove gèlè, kí ló tí mi ní yọ gèlè dànù? Èèyàn gbọ́dọ̀ wóoru fídíò yìí bí mo ṣe ń gbọ́dọ̀ lọ baptize ojú mi. Gẹ́ yẹn ó ń fọwọ́ ra ọyàn ẹ̀ báyìí, ó ń ra ọyàn ẹ̀ báyìí. Ẹnjìnìá Alágbo ń ṣe wánkì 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 wánkì. Ewé. Now, Sisi Alágbo, the only problem I have with you, dídó tọkọ ẹ̀ ń dóyàn, There is nothing special in him doing òbò. So now this video will favour your husband more. And the reason is that shape okó ọkọ ẹ̀ ò jáde síta, ó ti wà ní òbò already. Sisi Alágbo, ìwọ ló gọ̀ jù. Sọrí fídíò yìí, ó máa favour ọkọ ẹ̀. Reason ni pé shape ọkọ ẹ̀ ò jáde, okó ọkọ ẹ̀ ò jáde síta. Bóyá okó ẹ̀ kéré ni o, bóyá ó gùn ni o, but bí shape okó yẹn ṣe rí nínú òbò, ó ṣò pé okó yẹn nípọn, okó ọkọ ẹ̀ nípọn. Now, but a rí bóyá ó gùn àbò short. Now, nǹkan tá a kàn rí ń bẹ̀ tó jẹ́ disgusting ni pé pàpà tẹ̀ ẹ̀pọ̀n ẹ̀ dry, okay, ó dẹ̀ korun sí fùrọ̀. Ṣó wá rí ìwọ ló record? Why tó ṣe ojú ẹ̀, ọyàn ẹ̀ flat? Téèyàn bá rí ẹnu fídíò yẹn, ò wá sexy o, like, oh, look sexy o. Bí a kò lọ ṣe boost lifter, kọ́ bẹ́ẹ̀ kó ọ̀rá àbí silicone sí ọyàn. You don't have good good ọyàn. Then why do you record? Wọ́n ní sí you dey watch the video, àní wọ́n tún send díẹ̀ sí. Àní ẹ má send díẹ̀ sí. Ooo, ẹ má bà tèmi jẹ́, ẹ má pa mí náà. Ha, ẹ jẹ́ n tú wò lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ n tú wò lẹ́ẹ̀kan sí. Now, Sisi Alágbo ló ń record. Ó record o ẹnjìnìá Alágbo bó ṣe ń gún gẹ̀ yẹn, ó wá fọwọ́ ra lórí pé pẹ̀lú ọkàn. Ẹ jẹ́ ká òbí ó ní volume, ẹ jẹ́ ká òbí ó ní volume. Ah, ṣé ó dilẹ̀ ń dó ni? Ẹnjìníà, ṣó di ní gẹ̀ yẹn ni? At least kó má tẹ̀lé ṣe àgbọ̀ kò sound àbí kò kanlẹ̀ ni. Ẹnjìníà Alágbo. Ewé. Ah. Ha. Èwo lẹ tún send sí mi yìí? Ẹ má send, ẹ má pa mí, ẹ má bà tèmi jẹ́. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ọmọ kékeré. Ṣe rí ẹpọ̀n tó dry yìí? Èmi ò like máa rẹ́pọ̀n tó dry, ó look disgust. Ẹ má send ẹ̀ sí mi mọ́. Kí ni mo ṣe náà tó fi jẹ́ pé ọ̀dọ̀ mi lẹ̀ ń dà sí? Ẹ kò sí volume, kò sí ringing tone. Ẹ á máa gbọ̀ndì.